Ẹ̀yin tèmi, ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káalẹ́ ní gbogbo tẹ́ tí ń gbọ́ mi o. Kọ́lọ́un kó ṣàánú wa. Please don't forget to subscribe, like and share. Drop your comment down below. Buhari ọmọ Musa ti jáde báyìí o lórí ọ̀rọ̀ ọmọ Abdulrahman tó pààyàn ní Ìlọrin. Wọ́n sọ dẹ́ndé ọ̀rọ̀. Wọ́n ní pé landlord ibi tí Abdulrahman ń gbé gangan, bóyá káwọn ọlọ́pàá mú, pé ṣé wọn gbóòórùn lé yẹn ni, pé ṣèbí wọ́n ṣàbá bàtà 13 níbẹ̀, ṣé wọn gbóòórùn, wọn rí nǹkan kan, wọn rí traces pé Abdulrahman ò ṣe èèyàn gidi. Wọ́n tún wá ní orí ọmọ Afusat yìí le gan-an, pé kò tiẹ̀ tó ọ̀sẹ̀ kan tọmọ náà tí wọ́n pín sí wẹ́wẹ́ ní àṣírí Abdulrahman tú síta. Wọ́n wá ní àwọn òbí rẹ̀ náwó, wọ́n rán ọmọ lọ síléèwé láti lè jèrè ọmọ. Wọ́n ní Abdulrahman mà jẹ́ kán jèrè ọmọ. Wọ́n tún wá ń sọ, wọ́n ní Abdulrahman gan ṣe mùsùlùmí, pẹlẹbọ ni. Wọ́n dẹ̀ wá sọ, wọ́n ní gbogbo àwọn mùsùlùmí tó àwọn ẹlẹ́bọ tó ń hide under mùsùlùmí tó ń ṣerú iṣẹ́ bíi báyìí, wọ́n bẹ̀ sí ń ṣépè fún. Ẹ̀yin tèmi, ẹ drop comment, ẹ like and share. Kí ló rí lè ṣẹlẹ̀ gangan gan? Ẹ jọ, ẹ jẹ́ ká jọ gbọ́ lọ́dọ̀ Buhari ọmọ Musa.
Àfẹ́ wàsílám, landlord létẹ́ni tó ṣiṣẹ́ ẹbú yìí ń gbé ọyẹ̀ wọn mú ẹ gbóòórùn ni.
Látijọ́ yìí.
Látijọ́ yìí, ṣé ẹ gbóòórùn bàtà 12 wọn ni wọ́n bá nù ilé ẹ̀ta Afúsá yìí ńlọ sí ẹ sì pa Afúsá.
Sẹ́rí ọmọ yẹn gan.
Ẹ sì dá Afúsá dùbúlẹ̀, ẹ sì dú.
Ọmọ òun gan tí ó fi di pé kódà kò pé ọ̀sẹ̀ kan tó lọ́n fi tún àṣírí wọn. Ọmọ yẹn sọmọ lásán.
Ọmọ Afusa wọn èso ọmọ lásán. Ẹ wo bàtà 12 ní bẹnulé. Ẹ wádìí, ẹ̀yin ọlọ́pàá, Ọlọ́run ò ní pín yín pa. Àwọn wo ló ní bàtà 12? Ńbọ làwọn tó ní bàtà méjèèjìlá wà?
Gbogbo wa tó ṣe àwọn méjèèjì lánìí, nǹkan kan hàn.
Ńgbà tó sọ àwọn méjèèjìlá ń ẹnìkan ọmọ o.
Ọ̀kan náà ló ṣe tó yíwọ́.
Ẹnìkan ọba ṣe tá Afusa yìí, Ọlọ́run rọ̀ wọn lójú. Adéfalú.
Adéfalú.
Ẹsẹ̀ ńlẹ̀ Adéfalú, gbogbo àwọn bàbá wa ń bẹ, Ọlọ́run rọ̀ yín lójú. Ẹ̀ ní ríru eléyìí mọ́. Eléyìí náà, ẹ̀gbin ò ní jẹ yín gbé lọ. Gbogbo ayé ń fókọ́ọ̀sì lérí ọ̀rọ̀ yìí. Abẹ́ wàsílámù, bàbá ń bàbá tọrọ ọmọ ńléèwé, wọ́n yáwó, wọ́n ìsanwó léèwé mi nu owó léèwé ọmọ wọn ntòkù lápò wọn ni wọ́n dá alẹ́ njọ́ mi fọmọ wọn. Ẹ wo bí wọ́n rán ọmọ òun dé, kẹ́nìkan ó sì àáfàá kan wá lóhùn dá dùbúlẹ̀.
Àáfàá kọ́.
Àáfàá kọ́, bàbá aláwo ni. Ha, ẹ sì pa Abúsá.
Wọ́n ràn wá ń sẹ́ mọ́nà yín abúsá wà náà.
Ah, ah, la ilaha illallah. Ẹ wo ntí ọmọkùnrin yìí, Ramani, ẹ wo ntọ́ bàjẹ́ Nílùú Ìlọrin, ó bó kọ Olúwa jẹ́.
Ìlú Ìlọrin.
Ọlọ́run kó bá tún ó kọ ìlú àwọn ẹni Ọlọ́run, ìlú àwọn ẹni ire, ìlú àwọn àfà. Gbogbo ẹni tó ní àwọn ọ̀tá Ìlọrin tí wọ́n ní tí wọ́n sọ ń pa Ìlọrin, kálukú wa fọ́n sí Facebook.
Ọ̀ fọ̀rọ̀ bọ̀ wọ́n lẹ́nu.
Àwọn tó bá tún kù láàrin wa tí wọ́n ń pera wọn láàfà, tí wọ́n yé sáàfà àwọn ẹni tó ṣe pé ó ń kákọ́ọ̀sì ni wọ́n, iṣẹ́ ẹbú wọ̀nyí ni wọ́n ń ṣe. Ọlọ́run ọ̀pá yín rẹ, yóò tú àṣírí yín.
Àmín.
Àmì èèyàn ti ṣe jẹ́. Ẹ dákun, ẹ̀yin ọlọ́pàá, ta lọ́rọ̀ mú? Ẹ béèrè, ẹ wádìí. Ta ló ra ìbàdí? Ẹ̀yin ọlọ́pàá, ẹ béèrè. Àmọ́ bí erí wà, wọ́n ń gbé ìlú kan lọ́wọ́, àwọn ìlú tó ní wọ́n lé rí wà, wọ́n lọ́dọ̀ àwọn kiri wà. Ẹ dákun, ẹsẹ̀ méjèèjì, ẹ̀yin ọlọ́pàá, ẹ wádìí, tá rẹ̀ ẹsẹ̀. Ẹ dákun, ẹ̀yin ọlọ́pàá, ìfun, ẹ̀dọ̀, ṣàkì, ńbọ wọ́n gbé sí, tá ń rà á? Ẹ̀yin ọlọ́pàá, ojú méjèèjì, tá ń rà á? Ẹ béèrè. Àfọwọ́ Ibrahim ayẹwò Islam, ẹ wọ nǹkan ó ní wàlẹ́ akin, àmọ́ èmi àfa nítorí gbomi lójú mi.
Abuki ala kayfa aqiba.
Èmi a máa wá sunkún lérí pé bóòlù àti bọ̀tán ẹ wà àti bọ̀tán Ramani báyìí.
Ẹni tí èrò Ọlọ́run bá ń bẹ lára ní sunkún àti bọ̀tán.
Àfọwọ́ Islam, ẹ wo Ramani báyìí, ẹ wà àti bọ̀tán. Ó bó kọ ilé wọn jẹ́, ó bó kọ bàbá ẹ̀ jẹ́, Ramani bó kọ ya rẹ̀ jẹ́, Ramani bó kọ ẹ̀gbọ́n rẹ̀ jẹ́, Ramani bó kọ àdúgbò wọn, Ramani.